Worthy is the Lamb. Hallelujah. Glory be to the name of the Lord our God, our everlasting Father, the King of kings, the Lord of lords, the God of all flesh, the God that made us for himself. Glory be to his holy name in the name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ni fún Ọlọ́run wa, ọba tó dá wa fún ara rẹ̀, ọba tó pa wá mọ́, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Àwa gbé orúkọ mímọ́ rẹ̀ ga. Òun ni Ọlọ́run tó ṣàánú fún wa. Òun la ó máa yìn títí láéláé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Brethren, we want to continue as we pray against every satanic invasion that want to come upon us and our home. And as we call upon the name of the Lord, may the heavens be open upon us. May victory be our portion in the mighty name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, a fẹ́ tẹ̀síwájú, a fẹ́ gbàdúrà láti bá gbogbo àwọn agbára òkùnkùn, àwọn ẹ̀mí Sàtánì tó fẹ́ kógun jà wá àti ìdílé wa, láti kọjú ìjà sí wọn ní ọwọ́ Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Bó o sì ṣe ń gbàdúrà, Olúwa yóò gbóhùn àdúrà rẹ. Brethren, I want to read from the book of Isaiah, Isaiah chapter 31, verse 3, and it says, "Now the Egyptians are men and not God, and their horses are flesh and not spirits. When the Lord stretches out his hand, both he who helps will fall, and he who is helped will fall down. They will all perish together." That is the promise of God. And as you come into this prayer, may the heavens be open over your life in the name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, a fẹ́ kà fún wa nínú ìwé wòlíì Àìsáyà orí 31 ẹsẹ̀ 3 tó sọ wípé nítorí ènìyàn ni àwọn ará Íjíbítì, wọn kì í ṣe Ọlọ́run. Ẹran ara sì ni ẹṣin wọn, wọn kì í sì ṣe ẹ̀mí. Olúwa yóò na ọwọ́ rẹ̀ kí ẹni tí ń ranni lọ́wọ́ bá lè ṣubú àti kí ẹni tí a ràn lọ́wọ́ bá lè ṣubú. Gbogbo wọn a sì jùmọ̀ ṣègbé. Gbọ́, ní orúkọ Ọlọ́run alààyè, gbogbo alágbára, gbogbo aláṣẹ ní òkùnkùn tó dìde sí ayé rẹ, tó dìde sí ilé rẹ, sí ayé mi, sí ilé mi, wọn yóò jùmọ̀ ṣègbé pọ̀. I say in the name of Jesus, everybody from the powers of darkness that is risen against your home, against my home, against my life, against your life, they will perish together in the name of Jesus Christ. So let us go to the place of prayer. Open your mouth and pray and say, "Father, every Egyptian, both in spirit and in flesh, raising battle and trouble over my life, I pray, Lord, let them suffer destruction. Let them be defeated in the name of Jesus Christ." Open your mouth and pray that prayer. Every Egyptian, whether they come in the flesh or they come in the spirit, that want to raise battle and trouble over our life, Father, let them be defeated and let them perish in the name of Jesus. Send them into destruction in the mighty name of Jesus Christ. Open your mouth and pray. Ó yá, jẹ́ á bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kó ní pé Olúwa, gbogbo alágbára Íjíbítì, yálà ó wá nínú ara tàbí ó wá nínú ẹ̀mí, tó fẹ́ gbé ogun dìde, tó fẹ́ gbé ìpọ́njú dìde lórí ayé mi, Olúwa, mo gbàdúrà, Olúwa, bá mi lé wọn wọlẹ̀. Olúwa, bá mi jẹ wọ́n run. Olúwa, pa wọ́n run. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Olúwa, jẹ́ kó wọnú ìparun lọ. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and pray and say, "Lord, every Egyptian in my father's or mother's house trying to harm me, let them be arrested and put in bondage forever. Let them be imprisoned forever in the name of Jesus. Those Egyptians that are in my father's house, in my mother's family, that have decided to harm me, Father, arrest them and put them into permanent prison of life in the mighty name of Jesus." Open your mouth and pray. Ó yá, gbàdúrà kó ní pé Olúwa, gbogbo alágbára Íjíbítì ní ìdílé bàbá, ní ìdílé ìyá mi, tó fẹ́ ṣe mí níbi, tó fẹ́ pa mí lára, Olúwa, mú wọn so. Ẹ̀mí Mímọ́, bá mi mú wọn so. Kẹ́ bá mi fi wọ́n sínú ìdè àti àjàgà ayérayé tí wọ́n ní bọ́ ńbẹ̀. Olúwa, bá mi fi wọ́n sínú túbú láéláé. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Let us pray and say, "Father, Every horseman and their horse and the of the Egyptian racing towards me to attack and fight me, let the ground open and swallow them in the name of Jesus Christ. Father, every horseman and all their horses, oh God, coming from the Egyptian, racing towards me to attack me, to fight me, let the land, let the ground open and swallow them in the name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray. Ó yá, lanu gbàdúrà kó ní pé gbogbo àwọn ẹlẹ́ṣin àti ẹṣin wọn àti ogun wọn àti agbára Íjíbítì tí wọ́n sáré tọ̀ mí wá, tó fẹ́ wá kógun jà mí, tó fẹ́ wá bá mi jà, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Àtẹlẹ́ṣin àti ẹṣin rẹ̀, àtológun o àti ogun rẹ̀, ìwọ ilẹ̀ máa gbé wọn mì. Ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Gbogbo alágbára òkùnkùn tó fẹ́ wá kógun jà ayé wa, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà. Ó yá, pray and say, "Father, anyone in alliance with my enemies and my foes coming to trouble me, Father, let them all perish together in the name of Jesus." Those who have gone into alliance with my enemy, with my foes, in order to attack me, in order to trouble me, Father, let them all perish together in the name of Jesus Christ. Open your mouth and pray, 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 pray. All those who have alliances, all those who have networking with themselves in order to attack us and trouble us, they will all perish together in the name of Jesus Christ. Open your mouth and pray. Ó yá, lanu kó gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó ti darapọ̀ mọ́ àwọn ọ̀tá àtàwọn abínúkù mi tí wọ́n wá láti wá ní mi lára, láti wá pọ́n mi lójú, Olúwa ò jẹ́ kó parun pọ̀. Olúwa, jẹ́ kí gbogbo wọn kí wọ́n parun sójú kan. Olúwa, má jẹ́ ó dìde mọ́. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀, ìparapọ̀ àwọn ọ̀tá, ogun ọ̀run kó jẹ wọ́n run ní orúkọ Jésù Kristi. Open your mouth and say, "Father, those enemies in my family, in my place of work, in my business, networking together to fight me, Lord, scatter their schemes, scatter their lives, scatter their powers in the name of Jesus Christ." Open your mouth and pray. Open your mouth and pray. All my enemies in my family, in my father's house, mother's house, in my place of work, in my place of business, that are networking together to fight me, to afflict me, Father, scatter their scheme and scatter their lives in the name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray. Ó yá, lanu gbàdúrà kó ní pé Olúwa, gbogbo àwọn ọ̀tá ìdílé mi, ọ̀tá ibi iṣẹ́, ọ̀tá inú òwò mi tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti bá mi jà, Olúwa, fi iná àti àrá tú wọn ká. Olúwa, fi iná àti àrá tú wọn ká. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Gbogbo àwọn ọ̀tá níbikíbi tí nínú àdúgbò, níbi iṣẹ́, tí gbogbo wọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti bá ọ jà, iná àti àrá kó tú wọn ká. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá, pray and say, "Father, the pharaohs that will not give me joy and peace, that will not give me liberty, Lord, sacrifice their firstborn as a sacrifice. Use their firstborn as a sacrifice. Use one of their children as a sacrifice for my peace in the name of Jesus Christ." Open your mouth and pray. Say, "Lord, all the Pharaoh that will not give me joy and peace, that will not give me my liberty, Father, sacrifice their firstborn in the name of Jesus. Sacrifice it for me in the name of Jesus." Open your mouth and pray to God. Open your mouth and pray to God. Lanu kó ní Olúwa, gbogbo àwọn Fáráò ibi tó jẹ́ wípé wọ́n fẹ́ jẹ́ kí n ní ayọ̀ àti àlàáfíà, tí wọ́n fẹ́ jẹ́ kí n ní òmìnira, Olúwa, fi àkọ́bí wọn rúbọ fún mi. Olúwa, fi àkọ́bí ilé wọn rúbọ fún mi. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà. Ogun ọ̀run kó fi àkọ́bí wọn rúbọ ní orúkọ Jésù. Open your mouth and say, "Father, the forces of Pharaoh pursuing me and refusing to let me go into to go and fulfill my destiny, Lord, they shall not return home alive in the name of Jesus." Open your mouth and pray to God. Say, "Father, the forces of Pharaoh pursuing me that will refuse to let me go to go and fulfill my own destiny, Father, they shall not return home alive Lord, they shall not return home alive in the name of Jesus. But I will fulfill destiny. I will get to my place of destiny in the name of Jesus. The Pharaoh shall not return home alive. They will be buried on the road in the name of Jesus. Open your mouth and pray. Ó yá, lanu gbàdúrà o. Kò ní kòkòrò Olúwa. Ogun Fáráò tó ń lé mi, tí ò ní padà lẹ́yìn mi, tí ò ní jẹ́ kí n lọ mú àyànmọ́ rere mi ṣẹ. Olúwa, má jẹ́ ó padà délé láàyè. Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kó parun sójú ọ̀nà. Nígbà tẹ́mi bá débi ògo mi, bàbá, jẹ́ kó parun sójú ọ̀nà. Má jẹ́ ó padà délé. Orúkọ Jésù, ó yá, sọ́jà àdúrà. Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ẹ̀mí Mímọ́ kó súre fún ọ. Agbára Ọlọ́run kó dì ọ́ mú. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó mọ́lẹ̀ sínú ayé rẹ̀. Lónìí, Olúwa já ọ gbà lọ́wọ́ ayé àti lọ́wọ́ aninilára. I pray for you that the Lord will fight for you. You will hold your peace. The power of the Holy Spirit will support you and will uphold you. You will go. You will fulfill destiny. You will fulfill destiny in the name of Jesus. Everything that the enemy will plan against you will never prosper. You will overcome. You will overcome every one of them. Whatever power has been risen or has been taken up against your life, they will bow down before you in the name of Jesus Christ. And so shall it be. In Jesus' mighty name we pray. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are in Reverend Ajani Olutade Street, off Liasu Road, behind St. Francis. Your prayer partner is Samuel Olutayo Ajayi. God bless you as you join us again. Worthy is the Lamb. Hallelujah.